Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwì olólùfẹ́ ta lọ́rùn káàkiri àgbáyé pátá. Ikú tẹ̀mí wo ní fọ́, èyí tẹ̀mí wo ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Akíwa àkú ọjọ́ mélòó kan, mo ṣe fọ́nrán kan tó lára àwọn fọ́nrán tí mo ṣe kẹ́yìn lórí kábíyèsí Aláàfin Ọ̀yọ́, tí kábíyèsí tí wọ́n lọ sí ìlú Jẹ́bà àti Ṣàó nípínlẹ̀ Kwara. Wọ́n á ṣe fọ́nrán lórí ẹ̀. Mo sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ gbé láti lọ síbẹ̀, ṣùgbọ́n báwo comment àwọn èèyàn tiẹ̀ move mi ná, but ó yẹ káwá clear àwọn kan tó ń yẹ pé Ìlọrin fúnra rẹ̀, Ọ̀yọ́ lónìí, Ṣàó Ọ̀yọ́ lónìí, Jẹ́bà Ọ̀yọ́ lónìí, Aláàfin lẹ́tọ́ àti lọ síbẹ̀. Ọ̀dọ́ comment yẹn, mo sì máa ṣe live lórí ẹ̀. Tọ́rọ̀ báyìí kí n ráyè máa ṣe live lórí ẹ̀, táwọn èèyàn kó wọlé, táwọn opinion àwọn èèyàn tọ́rọ̀ ìpójú táwọn fi ń wò ló yàtọ̀. Ẹnikẹ́ni kò sẹ́ni tí ò lè lọ sílùú kan tàbí ìlú mi pẹ̀lú àníyàn gidi, pẹ̀lú òrùngbà pé èyí tá a fẹ́ lọ ṣe yìí, nǹkan tí ò ní díjà lẹ̀ ni. Ok, mo fẹ́ rán wa létí torí ọ̀pọ̀lọpọ̀ wò bẹ́ẹ̀ ni pé kálẹ̀ fi Aláàfin tán sì ṣe dá o, ẹ̀yin tẹ́ wà ní mídíà, ẹ̀yin tẹ́ kórìíra wọn mẹ́yìn mọ́ sọ nìyẹn. Lẹ̀ wá lọ́jú síwájú fún kábíyèsí Aláàfin o, ẹ̀yin kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ṣe dá o. Àjọ wà ń bẹ̀ ni ìrìn àwọn èèyàn létí. Nígbà tí èsúrú pàdíjà tí wàá lájá sẹ́yìn pé ọ̀rọ̀ ohun ó ti ní bánú ni, olóṣèlú ló ti wọn, wọ́n ṣe tiwọn bó ṣe wù wọ́n. Àwa tó yẹ káàánú wa sọ̀rọ̀ àdọ̀kan, àánú bẹ̀rẹ̀ sí í ṣe balabala. Ìṣòro pàdé ìjà lájá ni. Nígbà tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tọ́jú coronation bu ara wa mẹ́nà, tínú wa dùn wípé babaláwo àgbà ló dáfá igbá kan àwo kan pé ah, Ifá ló mélé yìí, Ifá ló mélé yìí, ah, eléyìí dáa. Kété tí wọ́n parí coronation, kábíyèsí Aláàfin Ọ̀yọ́ wọ́n lọ kí Sọ́tà Sókótó, wọ́n lọ kí Olúwo, wọ́n kí Emir Ìlọrin. Àwọn ọ̀rọ̀ kan wà tó ti wà lẹ̀ tí ò yá àwọn èèyàn, ẹ kí n là fún yín báyìí. Emir Ìlọrin tó wá padà wá ń query kábíyèsí tó padà wá ń query kábíyèsí Aláàfin Ọ̀yọ́ yìí, kábíyèsí Aláàfin lọ kí Emir Ìlọrin tí wọ́n tẹ̀ wájú ẹ̀ báyìí, kí Emir Ìlọrin. Wọ́n mú ẹ, wọ́n rí Emir Ìlọrin bí igi lẹ́yìn ọgbà ju àwọn tí wọ́n jọ wà lọ. Ó yá, ẹ sọ iye èèyàn tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́, iye ọba tí lọ́yọ̀ State tí kábíyèsí Aláàfin lọ kí lọ́yọ̀ State ni. Kò sọba tí ò sí mi coronation yẹn lọ́yọ̀ State àwa yìí. Ọba mélòó kábíyèsí Aláàfin lọ kí after coronation? Wọ́n kò ní coronation báyìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní mọ́ta, torí àwọn táwọn sọ̀rọ̀ ẹlòmíì òkè mọ̀rọ̀ bí ẹni pé àbò ní ẹ̀ṣẹ̀ tẹ̀yẹ̀ ní pẹ̀lú ẹni pẹ̀lú èèyàn àlẹ́ tẹ̀yẹ̀ pẹ̀lú èèyàn kan náà. Kábíyèsí Aláyọ̀, ẹ̀sọ́ ọba lọ́yọ̀ State tí kábíyèsí Aláàfin ọlọ́ọ̀kí. Ẹ mọ́ sọ̀rọ̀ ní o, mi sì sọ̀rọ̀ nísìnyí o, tọ́lá mi wọ̀ pé àwọn ṣẹlẹ̀ àwọn eléyìí, Ọ̀ní ni wọ́n ń gbìjà ẹnì yẹn kò gbìjà ní o, Ọ̀ní gẹ́gẹ́ kò gbẹ́ ní kankan jà o. Ẹ wá wò ó, ọmọ káàró jìrì àti sùn, èèyàn múra àjà, a sì tún support ẹ̀. Aláàfin is the head of God. Head wèrè wo? Ṣé Ọ̀yọ́ nìkan, Ọ̀yọ́ town nìkan ló wà nílẹ̀ Yorùbá ni? Sọ nìkan ló wà ní Ìbàdàn, ní Ọ̀yọ́ State ni? Head wèrè wo? Ok, kábíyèsí Aláyẹ̀fẹ́ ọ, wọ́n fẹ́ dọ̀rẹ́, wọ́n fẹ́ make friends. Alága ọjà tìǹú Ọ̀yọ́ tí wọ́n jọ wà, kábíyèsí Aláyẹ̀fẹ́ yóò mọ̀ make friends pẹ̀lú ẹ̀. Kábíyèsí Aláàfin sọ pé Aláàfin alága ọjà lọ gba dé pálí, wọn ò bá dọ̀rẹ́. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tọ́jú wà lọ́yọ̀ State ní o, the same state, kábíyèsí Aláàfin Ọ̀yọ́ wọn ò bá dọ̀rẹ́ o. Olúbàdàn Ìbàdàn, kábíyèsí Aláàfin yóò bá dọ̀rẹ́. Ẹ mọ̀ tí mo jì bọ́ sọ̀sọ̀, ẹ mọ̀ jì lọ sọ́dọ̀ ni àwọn yóò mọ̀ bóyá Ọ̀ọ̀ni la fẹ́ support láti against Aláàfin Ọ̀yọ́. Irọ́, àyè against Aláàfin Ọ̀yọ́. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, wọn wà lọ́wọ́ tọ́ náwẹ́ bí wọ́n wá fò lọ Kwara State, wọ́n lọ jẹ́bà ń jẹ́bà ibi tí wọ́n ti jẹ́ bẹ́ẹ̀.
Torí títí ìdí tó ń sọ ni pé àwọn kan sọ̀rọ̀ pé kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ̀yin tó ṣe yẹn da, wọ́n fẹ́ make friends ni, wọ́n fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó gba Jẹ́bà padà. Wọ́n fẹ́ kí Yorùbá kó já Jẹ́bà gbà lẹ́yìn Ìlọrin. Àwọn ọmọ ìyá yín tẹ́ ẹ dé wà lọ́yọ̀ọ́ State, ẹ̀ dọ́rẹ̀ pẹ̀lú wọn. Òtàrà alẹ́ ẹ̀ lọ́pọ̀, ó fẹ́ lọ mọ́ fòbárà àtà. Ṣé sílẹ̀ sẹ́ mọ́ ní ilẹ̀ òsè mọ́ náà? Ilẹ̀ ti mọ́ tipẹ́tipẹ́ tí wọ́n ti pín Kwara State. Ẹ̀ dúró báyìí. Màá sì tó àti bá di live lálẹ́, màá ka comment tí gbogbo àwọn yóò pè tí wọ́n dà sí. Ọ̀yọ́ State, ẹ̀yin ẹ dúró báyìí. Ọ̀ṣun State, ẹ dúró báyìí. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, wọn ò make friends pẹ̀lú àwọn tí wọ́n jọ wà nínú ilé gangan. Ẹ tara yín lọ́pọ̀, ẹ wá wára àta kiri. Ṣé ká sọ pé orí Olúbàdàn ò pé, orí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ò pé, orí Alágànjọ ò pé? Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ nìkan ni wọ́n ráìsì ní gbogbo wọn. Ká sọ pé orí Ọ̀ọ̀ni Ifẹ̀ gan ò pé. Ẹ wá dúró ọba tó wà ní ọ̀dọ̀ wa ń bì. Láwa tá a gbà pé Yorùbá ni wá, tá ti fi èdè Yorùbá kó wa pọ̀, láwa tá a gbà pé Yorùbá ni wá. Mélòó ni kábíyèsí Aláàfin Ọ̀yọ́? Mélòó ni wọ́n bá ṣe inú wọn? Ṣe bá wọlé ká tó lọ wẹ̀ ta á fọlé mọ́ ká á gbálé mọ́, ó gbálé mọ́, wá mú ìgbálẹ̀ wá gbà wá sórí títì, wá ń gbá orí títì. Nígbà tá a wá fọlé mọ́, tá a bá ṣe tó yá, ẹ méjì àfẹ́ àfọlé mọ́, ẹ já fọ Ọ̀yọ́ State mọ́. Àmọ́ fọlé mọ́ yẹn gan, àti ń kó Ọ̀ṣun, àkó Èkìtì, àkó Oǹdó, àkó Jẹ̀bú, àkó Ẹ̀gbá, àkó Ògùn State, àkó Lagos State. Ẹ méjì àkó Lagos State, ẹ já fèsì Ọ̀yọ́ State nìkan. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ State, àjọṣepọ̀ olúwa lẹ́yìn láàrin àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti dìnnà. Àjọṣepọ̀ olúwa lẹ́yìn àti alága ọjà, àwọn ọba kékèké ní ìlú Ọ̀yọ́. Àjọṣepọ̀ olúwa lẹ́yìn àti Olúbàdàn. Àjọṣepọ̀ olúwa lẹ́yìn àti Ṣọ̀ún. Kí owó yẹn kẹ́ẹ̀tì ọkọ ẹ̀yin ọba Ọ̀yọ́ State, ẹ kọ́ jọ ṣàṣepọ̀ kó gún mọ́ná lẹ́yìn tán jọ pín in sójú kan náà. Àwa ẹ wá bá wọn sàbọ̀, ẹ bá wọn ṣàṣepọ̀ tó gún mọ́ná, ẹ wá ń fòṣò yìí sí Kwara State. Ìsàbẹ̀ ni pé ẹ fẹ́ lọ fàwọn, ẹ fẹ́ lọ láyò lẹ́yìn wọ̀ láti ta láti wá bára lẹ́jà ni. Bẹ́ẹ̀ ni mo sọ sà, ẹ fẹ́ lọ kéré wọ̀ láti ta láti wá bára lẹ́jà. Ẹ wá fẹ́ mọ yí, ẹ fẹ́ mọ tàwọn ọmọ Yorùbá, ẹ fẹ́ mọ yí omi pé ẹ Ọ̀yọ́ ló ní Kwara, Ọ̀yọ́ ló ní Jẹ́bà, ẹja mú wọn mọ́ra. Àwọn tá a ríra wa ní Yorùbá gan tá a jọjọ́ mọ̀ ya, mélòó ni wọn lẹ ti mú mọ́ra? Àwọlé alọ́wẹ̀ta nígbà táwa tá a jọ mọ́ra wa gẹ́gẹ́ bí Yorùbá, tá a bá ti kóra wa jọ, tá a ríra ọlọ́kan, tá a ṣe wa ní oṣù ọ̀wọ̀. Àbí bóun sì mọ́ sọ̀wé, wọ́n sọ̀wé bó kan ní united we stand, àbí bóun náà sì mọ́ pé Divided we stand, divided we fall.
Divided we fall.
Lọ́yọ̀ State gangan, Olúbàdàn ìjà, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ìjà, Alága ọjà ìjà, asẹ́yìn gan Yorùbá ń bá sẹ́yìn gan ṣe. Kí wọ́n mọ̀ jẹ́ sí lọ sọ́sùn State. Ẹ wá dúró ọba tí wọ́n tó bá ṣe lọ́sùn State, olóyè aládé gbogbo ẹ̀ jọ ṣe. So ìwọ tó wá gbẹnu sí mídíà tó sẹ yẹnkẹyẹnkẹyẹnkẹ tó sẹnu bí sọ́kàwé tí ò da, tó wáyé pé ẹ ntàlàfin ṣe, wọ́n fẹ́ mú wa pọ̀ nírẹ̀pọ̀ ni. Ìrẹ́pọ̀ wo ni ẹ fẹ́ ṣe tẹ́ẹ̀jì àbẹ̀rẹ̀ láti lé táyé pé tàtàbùkù tí mo kọ́ láti fẹ́ lọ bẹ̀rẹ̀? Lórí fídíò mi fẹ́ lọ́tọ̀ sí comment, màá tó àyè live lálẹ́, màá lọ comment fẹ́ lọ kà live lálẹ́. Ok, nínú àwọn comment ẹnìkan tí láyé nìkan lò wọ́n ní ẹ níbì kan ní Kwara State, wọ́n dé wọlé adé ńbẹ tọ́ ní dẹ̀ lọ. Ìgbésẹ̀ pé nígbà tí Aláàfin wa lọ sí ibì kan wá ní emir Ìlọrin wa ń sọ̀rọ̀ sẹ́yìn, ọmọ pé Aláàfin fẹ́ mọ̀ ìyá ọ̀sọ́jọ́ sọ lọ ni. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Màá ní mo sọ̀rọ̀ kan sìn, mo sì sọ sẹ́yìn pé kí ló dé tẹ́ pé nígbà tí Aláàfin náà parí coronation kò lọ kí Ọọ̀ni one, ọba mélòó lọ kí lọ́yọ̀ State, kò lọ kí wọn. Àwọn tó wá lọ kí tálàfin fẹ́ fi bá ní as backup, ara wọn ni Emir Ìlọrin wà. Ara àwọn Aláàfin lọ kí Emir Ìlọrin wà. Aláàfin lọ kí Sultan Sokoto, ara àwọn tó lọ kí Sultan Sokoto wà. Àwọn tó láàfin fẹ́ fi fẹ́yìntì nìyẹn.
Àwọn yẹn gangan ló tún wá dojú Aláàfin báyìí. Bó la Aláàfin ṣe sí pẹ̀lú wọn fẹ́ pé àwọn tí Aláàfin gbélé ló tún padà dojú Aláàfin. Tẹ́kí tòótọ́ Onírìṣà onífẹ̀ẹ́ Aláàfin ni. Ṣe pé Ọ̀yọ́ State àti Ọ̀ṣun State wọ́n ti pín àwa náà, tẹ́wàá gbàgbé. Nígbà tí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n lọ síbi tí wọ́n lọ sí ọ̀dọ̀ Olúwo ládùúrọ̀ tó sọ ń bẹ̀, ǹjẹ́ ẹ rí pírẹ́sì kan tó jáde láti pálásì Ọ̀ọ̀ni láti sọ̀rọ̀ sọ́láàfin wípé Aláàfin, o ti trespass o, kò yẹ kó o dọ́sùn o, ìwò tó wá o trespass ni o, kì í sára àpẹẹlẹ rẹ o? Sọ́ọ̀lù ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ní tá fi mọ̀ pé àwa ara wa mọ̀ra wa. Ọ̀ọ́ni o, Aláàfin o, Olúbàdàn o, gbogbo àwa ọbẹ̀ Ẹ̀gbá ọ̀kan náà là wa, àwọn ìṣọ́ra wa, àríra wa lọ́kan, ìjà tiẹ̀ lédè kò ní ó dòwe. Ṣùgbọ́n láàfin fúnra wọn, wọn ò pa àwọn tájọ wà ní ojú kan náà, wọn ò pọ́n wọn lé. Àti jàjánú ilé tán, àti ń fò fẹ̀rẹ̀ síta. Nígbà tá a bá wà lọ́kàn nú ilé, láàlè jàjà àta, láàlè rí jà yẹjú sáà tí ilé wa ń dàrú lọ́wọ́. Ẹ̀yin tí Aláàfin ṣe, Aláàfin right ẹ̀ àgọ́ ọjà ọ̀yẹ́ ilẹ̀ Yorùbá ni. Sẹ́yìn wá gbọ́n ju federal government tó pín state, Ọ̀yọ́ State, Kwara State, Ọ̀ṣun State, sẹ́yìn gbọ́n ju wọn lọ ni. Ṣùgbọ́n ní táwọn náà fi sọ̀rọ̀ ni pé àti ẹ̀ mọ́ dọjọ́ iwájú, wọ́n sọ pé ká tó padà sí region tá a jọ wà, Kwara State àgbà ọ̀dọ̀ wa ní wà, kò lè wà ní north, pé ẹ̀kọ́ ti kú sí north for now. Ṣùgbọ́n àwa tá a jọ wà ní ojú kan náà báyìí tán níbi south west, ìrẹ́pọ̀ olúwa láàrin àwọn lọ́balọ́ba wa. Ọba tí ò wà wọ́ rẹ̀ pẹ̀lú àwọn tán jọ wà ní state kan náà, Ọ̀yọ́ State lásán tí wọ́n rẹ̀ pẹ̀lú Olúbàdàn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Alágọ̀ ọjà Ọ̀yọ́ State, mo sọ omi lọ sọ́sùn State o, ó wá fún fẹ̀rẹ̀ lọ jẹ́bà. Ẹ wá sọ pé ẹ ìkílí sọ̀rọ̀ pọ̀lọpọ̀ gan ẹdún sí Ọ̀yọ́ pọ̀ ju gbogbo àwọn táwa nílẹ̀ Yorùbá lọ ni. Ok, ẹ̀yà ẹ̀yà àwọn táwa lọ́yọ̀ State sọ̀yọ̀ Ọ̀yọ́ tàn pọ̀ ju gbogbo wa lọ ni, ló fi jẹ́ pé gbogbo wa là ń ronú fọ̀yọ́ tàn. Kò yé mi. Aláàfin wà bọ́ ṣe wúwà yẹn, gbogbo àdé àfẹ́ gbọ́n ronú fọ̀yọ́ tàn pé ẹ̀yìn tálàfin ṣe dáa, Aláàfin ẹ̀yìn tí Olúbàdàn ṣe kò bá sọ̀hún ṣe alága ọjà òyìnbá tún bẹ́ẹ̀lẹ̀ ìyẹn wà láwọn agbé lérí pé ẹ wọ́n fẹ́ lọ make fence. Definitely tí Emir lọ ní bábá Aláàfin ṣe, tí ọba Jẹ́bà bá ṣe, tí Sáò bá ṣe, dájúdájú Aláàfin gan wọ́n fẹ́ káwọn yẹn lẹ́yìn láti wá bá wọn ọba tó wà lẹ́yìn Yorùbá bí jà ní. Torí support mo ní o pé kálàfin ọkọ̀ wà ní support àwọn tájọ wà nulẹ̀. Ṣé bó lẹ́yìn Emir lọ́ní ti padà fi yín pa wọn? Àbí nígbà tẹ dórí oyè lọ ti lọ kẹ́mí àlọ́ni náà, ẹ gbà tẹ dórí oyè lọ kẹ́mí àlọ́ni, nígbà tí wọ́n wá sílùú ẹ̀ báyìí sìn ó fi yín pa. Ṣùgbọ́n sáà nígbà tẹ dórí oyè tí lọ kí ọ̀dọ̀ fífẹ̀, ṣùgbọ́n àtẹ lọ sí Ìwó tó jẹ́ Ọ̀ṣun State, tẹ lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀, sọ́ni gbé ẹnu òkè ló ti sàlẹ̀ tó fi yín pa. Níta ìfìmọ̀ ẹ̀yìn ara yín nu sára àta Ìlọrin ilẹ̀ Yorùbá ni àgbọ̀, ṣùgbọ́n ó ti bọ́ sáwọn ará àta. Wọ́n sì claim, wọ́n sọ lẹ́nu jáde pé àwọn jagun gbani. Àwọn náà sọ pé ilẹ̀ Yorùbá ni bó ṣe wà yìí. Wọn ní ilẹ̀ Yorùbá ń lọ ni, wọ́n láwọn jagun gbani. Wọ́n ní báwọn sì ti jagun gbà lọ ni, làwọn jagun gba Sàwó, làwọn jagun gba Jẹ́bà, wọ́n láwọn jagun gbani. Àti wá jagun gbà o, àti jagun gbà o, ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ pé wọ́n ti pín state, kó kálukú dúró láàyè ẹ̀. Tá a sọ pé bóyá wá fẹ́ padà sí region tá à ń lò, tẹ́ a fẹ́ mú lọ ní mára yín gan, ṣé bó ní bẹ́ẹ̀ ṣe ṣe ẹ̀yin tẹ́ ẹ wà lójú kan náà, ẹ kọ́ síra yín lọ́kàn, ẹ síra yín lóṣù ọ̀wọ̀ kí kábíyèsí aláyọ̀ tó dé. Mi ì rí division kan láàrin àwọn lọ́balọ́ba. Ẹnìkan tó fún wọn problem, kì í sàwọn lọ́balọ́ba yòókù ló fún problem, ìṣẹ̀ṣe ló fún problem. Ìyẹn ni Dìgbòlúgì tìwó ló fún wọn problem. Ẹnìkan tó fún problem nìyẹn kí kábíyèsí Aláàfin tó dé.
Lóyìn fún problem ni pé òun takò ṣẹ̀ṣe àṣàdẹ́n gan nígbà yẹn náà kò takò Ọ̀ọ̀ni. Ó rí àwọn Ọ̀ọ̀nìrìṣà, ó rí wọn lẹ́lẹ́bọ, àwọn yẹn ṣẹbọ lọ sí wọ́n lọ, ṣùgbọ́n ó takò ṣẹ̀ṣe. Ẹbọ táwọn ní, ẹbọ tí Ọ̀ọ̀nìrìṣà ń ṣe ló takò, kò takò Ọ̀ọ̀ni kó rí i pé Aláàfin dé. Wáyé tẹ́ pé gbà tí Aláàfin wá dé, gbogbo àwọn ọba yòókù wá fìfẹ́ hàn sàláàfin. Ẹ dárúkọ ọba tí ò wá bí coronation Aláàfin fún mi. Aláàfin wá dé, Aláàfin wa mọ̀rẹ̀ wọn mọ̀ta. Ẹ̀yin kẹ́sì comment wèrè. Tí wọ́n bá fẹ́ ṣe fídíò lọ́sàn láì, wọ́n náà ṣe fídíò ká yóò gbọ́n tó fẹ́ wí. Nítorí ọ̀rọ̀ tó wà yìí, òṣèlú ti wọ̀ ọ́. Tó ṣèlú bá wà lọ wọ̀, ṣé gbọ́ ọba ẹ̀yìn ọba lẹ́yìn sòṣèlú ni? Ká ní gbogbo ẹ̀yin ọba lólóṣèlú sẹ́, ṣé nínú òṣèlú yẹn náà, ṣé kò sọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀ ni? Ṣé ìjà wọn jà mí lójoojúmọ́ ni? Ṣọ́ọ̀tà ni wọ́n fòṣèlú dálẹ̀ ni? Oníkangun kangun àpò arápálọ́kọ̀ sọ́run tá a kó òṣèlú dé, òṣèlú dé, òṣèlú dé lọ́yọ̀ State, gbogbo ẹ̀yọ́ bá wá dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀ṣun State, òṣèlú ti dàbẹ̀ náà rù, ọba wá dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ok, ẹ̀yin ọba, àwa sọ pé ẹ̀yin lẹ sọ pé kíní kan custodian, ẹ̀yin ni ẹ jẹ́ olórí custodian àwọn irúnmọlẹ̀ lẹ́wà ní kíní kan kíní kan. Tólóṣèlú bá ṣe bálabàlà síbẹ̀, ẹ̀yin ọba lẹ́yìn kẹ́yìn mọ̀ correct ẹ̀ pé irọ́ ìṣẹ̀ṣẹ̀ yìí kílẹ̀ ìbọn dàdú làwà dúró fún. So tẹ bá fẹ́ sọ̀rọ̀ ní ìsìn báyìí, ẹ̀yin ọba lẹ́yìn kẹ́yìn, àwọn olóṣèlú ń dà àárín yín rú. Ní apòṣèlú ló dá sí ni àwùlẹ̀ níjọba mọ́ náà, òṣèlú nìkan láwọn ṣe á sì á pa ipò lọ́balọ́ba tì á gbé pamọ́, torí pé olóṣèlú ò lè dá sí náà sí yẹn lọ́balọ́ba. Ẹ̀yìn lọ́balọ́ba náà sí báyìí, ẹ wá lọ jókòó sábẹ́ olóṣèlú. Wọ́n àtẹ̀yìn lọ́balọ́ba, tẹ̀yìn gan ò lè pẹ̀lú ayé mọ́ra káwo tẹ̀yìn náà lè dánwò síbò síbẹ̀ yẹn lọ́balọ́ba síbẹ̀ yẹn lẹ́ni ẹlẹ́yìn nígbà kejì òrìṣà, ẹ̀yin lẹ́ni ilẹ̀ kó tẹ̀yìn náà lè kóra yín jọ. Aláàfin wa lọ báyìí, Olúbàdàn lọ báyìí, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ báyìí, dìdì nìkan lókè ẹ̀ wọ́n fẹ́ lọ kílèmù lẹ̀ ní ókò lọ́yọ̀ State tó ti lẹ́nu, Ọ̀yọ́ State tó ti lẹ́nu, tó ti láwọn ọmọ ẹrúkú tó pọ̀. Ó kú òun bẹ́ẹ̀ wá sá lọ Kwara, ó sáré lọ kí ẹ́míà lọ́rin, ó kí ẹ́míà lọ́rin tán, ó sá ìgbà tó yá ọjọ́ tó pẹ́, ó sá ó lọ sí Jẹ́bà, ó lọ sí Sàó. Ẹ́míà lọ́rin tó lọ kí, tó lọ bẹ̀rẹ̀ kí ló tún wá ń kanta ẹ̀. Àwọn ẹranko tó fẹ́ mú lọ́rẹ̀, àwọn ẹranko táláàfin Ọ̀yọ́ fẹ́ mú lọ́rẹ̀ ló tún padà takò Aláàfin, ló tún padà fáláàfin jà. Ìwọ tó wá ń comment online Aláàfin, ìwọ ìwọ àwọn òwòrán bá mọ òwòrán, ìwọ sáà mọ òwòrán, mọ òwòrán. Tó wá ní wọ́n bá ní fídíò tó fẹ́ ṣe, lọ set camera kí wọ́n lọ ṣe fídíò náà, ká gbọ́ tí wọ́n náà fẹ́ wí, ká gbọ́rọ̀ amukumẹ́kọ̀ọ́ tí wọ́n náà sọ. Mọ́wulẹ̀ wá sọ́dọ̀ comment ká máa kọ́ náà dáadáa. Ẹ máa ta ẹ lọ́pọ̀ sórí ìlà lọ́wọ́n ni àjókòó nílé lọ́yọ̀ State bí lọ́yọ̀ State bí ẹ mú ogun ọlọ́ta ẹ̀yin lórí aládé à ń jà fún fífi ṣe ìjọba bí ọba ṣe ṣe àwọn ọlọ́kan, àwọn kan jà fún superiority. Lámídì Adéyẹmí gan tó wá, èyí mélòó bàbá Adéyẹmí gan bá jà. Ìjà tó le jù náà ni ìjà àárín Ọọ̀ni Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́. Wọ́n sì ti parí ẹ̀tọ́. Ọọ̀ni ti wá lágbára láti Ọọ̀ni láti Ifẹ̀ wá sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Ìjà wá síwájú yẹn lọ. Láàrin 100 èèyàn, tẹ́nìkan sọ pé ẹ̀yìn àárín 100 èèyàn, ẹnìkan sọ pé ẹ̀yìn òun ló ń gbọ́n jù, òun ló ń gbọ́n jù, òun ló ń gbọ́n jù, òun ló ń gbọ́n jù. Tí wọ́n bá a sọ̀rọ̀ yíyá pé òun ló ń gbọ́n, àwọn ikú dìde níwọ̀n, òun ló ń gbọ́n, àwọn ikú dìde níwọ̀n. Ìwọ kan yẹn tó wà láàrin wọn yẹn ní olóòfurasí rẹ̀. Ó jẹ́ pé ìmọ̀ràn tiẹ̀ tako ti ọ̀gọ̀rọ̀ èèyàn. Wọ́n àwọn lọ́balọ́ba jókòó, wọ́n bára wọn ṣe. Ìwọ kan wá dé wáyé pé irọ́ o ní tí wọ́n ṣe yẹn, ìwọ lè bá wọn ṣe torí kíni? Táyé pé bí kábíyèsí Aláàfin ti wá ń ṣe yìí ní gbogbo ọba yòókù ń ṣe ni fún ẹ̀kú ìṣẹ́jú ìṣẹ́jú làwọn ṣe fídíò ṣètò. Á sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ nísìn, á sọ̀rọ̀ Olúwo lọ́la, á sọ̀rọ̀ Olúbàdàn, á sọ̀rọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, á sọ̀rọ̀ Asẹ́yìn, á sọ̀rọ̀ Àwùjalẹ̀, á sọ̀rọ̀ Ọ̀ọ̀ni, á sọ̀rọ̀ Ẹlẹ́rìn, á sọ̀rọ̀ Alápẹ̀tù, á sọ̀rọ̀ Akirè, á sọ̀rọ̀ adúrú ọba tá a sọ̀rọ̀ wọn. Káàkiri bí gbogbo àwọn báyẹn ṣe ń ṣe, káàkiri bí Aláàfin ṣe ń ṣe, gbogbo àwọn báyẹn yẹn ṣe. Ẹ̀yin yẹn lọ pé ayé kẹ́ pàrọ̀ kẹ́ pọ̀dọ̀ fún.
Kẹ́ ẹ pé gbogbo àrùn àtọ̀dọ̀ fún inú yín, kẹ́ ẹ pẹ́ jẹ́mú. Kódà ẹ padà bá gán. Bí ilẹ̀ Yorùbá ò ṣe ní dàrú, ọwọ́ yín ló wà. Ẹ̀yin bàbá wa, ọwọ́ yín ló wà. Bí yóò ṣe ní dàrú, ọ ti dọwọ́ yín báyìí. Bá sì wù ẹ ṣe kó dàrú. Àwa táwa ń bọ̀ yìí, àwọn òrìṣọ̀kan láàrin yín, apá àríṣọ̀kan láàrin yín. Síbẹ̀ yín làwọn ó tẹ̀lé. Ọ̀ya, ṣé nígbà tó ní gbà báyìí, sọ̀rọ̀ ní ká tẹ̀lé? Aláàfin gbà báyìí, sálàfin ní ká tẹ̀lé? Olúbàdàn gbà báyìí, sọlúbàdàn ní ká tẹ̀lé? Ṣọ̀ún gbà báyìí, ìta la fẹ́ tẹ̀lé? Nígbà tó sọ̀kọ́ láàrin àgàlagà, àwọn ọmọ èké tá a ti wà jọba kékeré léjeléje yìí, táwọn dá àwọn nǹkan tá a pè é ṣàkíyèsí pé àkòyẹ kélé yóò rí báyìí náà o. Kéta yẹn bá wo bára yìí ṣe nínú Ọ̀yọ́ State gan. Alẹ́ ayé pé ẹ wá ń rí Aláàfin ẹni pé ológbọ́jù láàrin gbogbo wọn, ẹ mọ̀ rí bẹ́ẹ̀. Èmi ò dọ́rọ̀ tí ń sọ pọ̀. So comment ìdìní táwọn kan comment ló yẹ kí n wá sọ̀rọ̀ yìí pé à gbọ́ ẹ̀ tó bá wọn ara lè ṣe tẹ́ pàrà àta ló wá fẹ́ lọ bá ṣe. Àwọn ará àta ìsìn ni ó sẹ́wọ́n bá wọn ṣe. Àwọn tẹ́ wọn bá ṣe gangan, àwọn náà ló tún wá padà dojú yín, ló padà tẹ́ yín bọ̀. Ee ha sálá, ṣé Aláàfin lọ síbi kan lọ́sùn State ni? Ṣé Aláàfin lọ síbi kan lọ́sùn State kí Ọ̀ọ̀ni wá sọ pé Aláàfin ò gbúdọ̀ débẹ̀ wọn o, kìnìkan kìnìkan Aláàfin ò? Ṣùgbọ́n Emir Ìlọrin jẹ́ ká ẹ mọ̀ pé àwọn ìsara kan náà ni, ó sì pẹ́ tí kọjá yìí. Tẹ́ bá fẹ́ claim fẹ́mi Ìlọrin para kan náà nìyẹn, ẹ lọ ṣe mathematics nínú ilé gbóyìnlẹ̀ fọwọ́sowọ́pọ̀. Bí Emir àyè sọ̀rọ̀ yẹn, ẹ̀yin tẹ́ tagbà ẹ lọ, ẹ mọ̀ lọ bí 50 káyọ̀ pé ẹ̀yin tẹ́ fẹ́ jà fún jẹ́bà, tẹ́ fẹ́ jà fún sáwò, ẹ̀yin kẹ́ pín yẹlẹyẹlẹ, ẹ lè kí wọ́n jáde sí gbádẹ́lì. Ta ló rẹ ẹni tó ń jáde yẹn? Ẹni tó ń bá wa ládùn léjà tó fẹ́ lọ bá láta sọ rẹ. Ah, iná Yorùbá, nǹkan ti ṣe wá o, nǹkan ti ṣe wá gan, mẹ́wàá ṣe wá. Nítorí bá níbi ẹ̀sìn yẹn náà nìyẹn. Ó ní kí bàbá rẹ, ó sì mọ fẹnu bàjẹ́, ó sì mọ pé nǹkan ara àtàlẹ́. Ohun tí wọ́n èwú wọn, ó ní wọn lẹ́ni yá wọn lára adíyá fún ọ̀dẹ̀rẹ̀ títí lábàárí ẹja. Bí nǹkan ṣe pọ̀ ní omi tó kọ̀ǹkọ̀, àkèrè, légbèlégbè, gbogbogbò ẹ̀ẹ́dẹ́ ládùúgbò tó wà ní omi kò wú ẹja jẹ. Okòlò tí tán fi sẹ́nu wọ̀ àbí jẹ tán fi sẹ́nu ìwọ̀ lẹ́jà ń wá lọ sókè. Nígbà tó pé gbogbo tó wà ní omi tó pọ̀ yẹn tó lè jẹ́ o kò wú tẹ́nẹ́tẹ́nẹ́ tí tó wà lẹ́nu sùn tí ó ló ń wá lọ sókè. Ládùúgbò àwọn lọ́ba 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 tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Aláàfin bá wọn ṣe, wọn á lọ sókè ọ̀nà Jẹ́bà. Ẹ̀yin kan náà sì ti comment ìdìrín. Ọlọ́mọ ọlọ́mọ ṣàánú mi o. Ẹ wo ọ̀pọ̀ àpọ̀lọpọ̀ agbára ní gbé lọ. Gbogbo àwọn kọ́mọ ẹ̀ka comment tẹ́lẹ̀ ní, but màá kàn mọ̀ waste time ni. Ẹ̀ka comment tẹ́lẹ̀, bàbá kàn mọ̀ waste time ni. So bá a ṣe live, a kà comment yẹn gbọ́, ẹ̀yin nínú rẹ̀ sí ó kálukú wọ́n ní ṣíwò ìkòròwò tó bá jẹ́ ògún nígún, ó kálukú ó dà sí láti lójú mọ̀lẹ́bí tẹ́ fún òní fún tẹ́ ń gbọ́ òní di. Iléeṣẹ́ Lenix, wọ́n ṣe oògùn ìbílẹ̀ tí a fi wà àti gbòpò tí ó gba àwọn ẹ̀sìn lò fún onírúurú àìsàn tí Olódùmarè sì ń gbọ́ wọn ṣàṣẹ fún ìwọ tí wọn wá ní ìdójúkọ kan àbí kejì. Nọ́mbà tẹ́ pé iléeṣẹ́ Lenix ló wà lójú fúnra yín láti lọ́dún ìtẹ́fín òní fọ ìtẹ́fín gbọ́ ní sí mo kí alẹ́ làbọ̀dọ̀ ẹ̀làbọ̀ ìbọ̀ yìí ṣe.